Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Tí ẹnikẹ́ni nínú wa bá ṣe tán nípa níní ìlera àti jíjẹ́ onígbàgbọ́ aṣẹ́gun gidi, ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo máa sọ. Ẹ máa nílò ohun kan. Tí ẹ ò bá sì ní ṣe ohun kan yìí, nígbà náà ohun mìíràn tí ẹnikẹ́ni bá ṣe fún yín ò lè láéláé ṣiṣẹ́. Ìkan nínú àwọn nǹkan tí mo fẹ́ràn jù nípa ìwà Ọlọ́run ni wípé adájọ́ tòótọ́ ló máa ń jẹ́. Ayé níkà, ṣùgbọ́n olóòótọ́ ni Ọlọ́run. Àmín. Báyìí, mi ò gbàgbọ́ wípé Ọlọ́run kàn fẹ́ kẹ́ ẹ nípalára, kẹ́ ẹ sì gbé ayé ìpalára. Mi ò tiẹ̀ tún gbàgbọ́ wípé Ọlọ́run fẹ́ kí á ní ìwòsàn ká kàn sì máa gbé ayé pẹ̀lú ìwòsàn. Mo rò pé ó fẹ́ kí á tẹ̀síwájú sí ìpele kẹta tí í ṣe báyìí mo ti ṣetán láti ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Torí náà tí ẹ bá fẹ́ dánú bí èṣù gidigidi gan ni kí ẹ sì gbẹ̀san gbogbo nǹkan tí ó ti ṣe fún yín padà. Ẹni mi ò ní gbé ìgbésí ayé ẹni tó ní ìpalára ní gbogbo ìgbésí ayé mi. Mo máa gba ìwòsàn. Ṣùgbọ́n mi ò tiẹ̀ ní wá dúró síbẹ̀ yẹn nìkan, mi ò kàn ní jókòó kalẹ̀ kí n máa gbádùn ìmọ̀lára mi tó dára nípa ìwòsàn. Màá lo ìgbésí ayé mi láti máa ran àwọn ẹlòmíràn lọ́wọ́. Láti mọ̀ wípé nǹkan tí Ọlọ́run ṣe fún mi ó lè ṣe é fún ẹlòmíràn náà pẹ̀lú. Ṣé ẹ mọ̀ ẹ lè fi òpin sí ìrandíran ìbàjẹ́ tó burú jáì? Tí ẹ bá máa jẹ́ ẹni tó máa fa ìlà ẹ̀jẹ̀ Kristi sórí ayé yín kẹ́ sì sọ pé ẹ̀gbin yìí tó wá látọ̀dọ̀ àwọn òbí mi sí mi kò ní lọ látọ̀dọ̀ mi sórí àwọn ọmọ mi o. Ẹ má tì í sí wọn. Báyìí, àwọn tí mọ̀lára wọn ò nílera ti ṣèṣe nínú ẹ̀mí wọn. Wọn ò sì tí ì rí ìwòsàn dáadáa gbà. Kí ni ọ̀nà sí ìwòsàn? Ẹ mo kàn kó àwọn ìgbésẹ̀ díẹ̀ síbí yìí ni. Ẹlẹ́kìíní, ẹ gbàgbọ́ wípé Ọlọ́run lè ṣe àtúnṣe ohunkóhun tó ti ṣẹlẹ̀ sí yín sí rere. Nǹkan àkọ́kọ́ tí ẹ ní láti gbàgbọ́ nìyẹn. Ohunkóhun tí kò bá ti ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run lè ṣe é sí rere fún mi. Tó bá sì jẹ́ pé èmi ni ẹ̀yin, mo máa gbé pẹ̀lú ìgbàgbọ́ yẹn lójoojúmọ́ ayé mi. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dáríjì pátápátá, ti sọ̀rọ̀ nípa ìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ yí ọkàn yín padà. Tẹ́ bá ti ní ìpalára gidi, mo lè ṣèlérí fún yín pé ẹ ò mọ bí ẹ ṣe lè ronú dáadáa ni. Ẹ má bínú ṣùgbọ́n ẹ kàn mọ́ ni. Mi ò gbìyànjú láti bú yín ṣùgbọ́n ẹ kàn mọ́ ni. Kò ṣeé kà iye àwọn ènìyàn tí wọ́n fẹ́ràn Ọlọ́run tí ọkàn wọn ò sì bọ́ sí rárá. Tí wọ́n sì gba gbogbo àwọn irọ́ wọ̀nyí tí èṣù ti pa fún wọn gbọ́ bí o ò lè láéláé borí eléyìí, o ò lè láéláé di nǹkan kan rere. Àlòkù ẹrù ni ẹ́. Mo lo púpọ̀ ayé mi pẹ̀lú ìwà tí ó dúró lórí ìtìjú. Mo ní ìtìjú kì í ṣe nípa nǹkan tí bàbá mi ṣe fún mi nìkan ṣùgbọ́n ojú tì mí nípa ara mi nítorí pé wọ́n ṣe é. Mo sì ní àwo orin kan tó máa ń kọrin lórí mi ṣáṣáṣá. Ìyẹn kàn jẹ́ orin ìlà kan ló jẹ́ kí ló ń ṣe mí? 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 Ṣé ìkankan nínú yín ti gbọ́ ìyẹn rí? Kí ló ń ṣe mí? Kí ló ń ṣe mí? Kí ló dé tí mi ò dàbí àwọn yòókù? Kí ló ń ṣe mí? Ṣé ẹ sì mọ nǹkan, mi ò tún gbọ́ kí orin yẹn máa dún mọ́. Ẹ ò ní gbọ́ orin yẹn mọ́ láéláé. Àmín. Torí náà ẹ yí ọkàn yín padà, ẹ sì jẹ́ kí n sọ nǹkan fún yín nípa yíyí ọkàn yín padà, iṣẹ́ ni o. Màá sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Tí ẹ bá fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì tó ní iná, aṣẹ́gun tó tún ju aṣẹ́gun lọ eléyìí tí Ọlọ́run lè lò, ó máa gba iṣẹ́ díẹ̀ àti ipá díẹ̀. Ṣé ẹ sì mọ̀ kẹ́ ẹ bá lè mọ̀? Nípasẹ̀ oore ọ̀fẹ́ la ṣe rí ìgbàlà, gbogbo nǹkan tó sì wà sọ́dọ̀ wa wá nípasẹ̀ oore ọ̀fẹ́. Ṣùgbọ́n lọ́nàkọnà oore ọ̀fẹ́ ò lòdì sí sísa ipá rárá o. Nǹkan tí oore ọ̀fẹ́ lòdì sí ni gbígbà, ríronú wípé nípasẹ̀ ohun tí ẹ bá ṣe, ipa tí ẹ bá fi sí nǹkan, pé báyìí ẹ lẹ́tọ̀ọ́ sí nǹkan kan látọ̀dọ̀ Ọlọ́run, a ò ní láéláé lẹ́tọ̀ọ́ sí ohunkóhun látọ̀dọ̀ Ọlọ́run o. Ṣùgbọ́n a máa ń sa ipá wa láti jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí a jẹ́ nítorí gbogbo nǹkan tí ó ti ṣe fún wa tẹ́lẹ̀. Mo máa ń sa ipá mi lójoojúmọ́. Lójoojúmọ́ mo máa ń ya ààyè yẹn sọ́tọ̀ tí mo nílò pẹ̀lú Ọlọ́run. Lójoojúmọ́ mo ní láti bá ọkàn mi wí. Lójoojúmọ́ mo ní láti bá ẹnu mi wí. Ábà. Lójoojúmọ́ mo ní láti ṣetán láti má gbé ayé ìbínú. Lójoojúmọ́, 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 lójoojúmọ́. Àbóyá ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tí mo bá dé wà ní ilé fúnra mi tí kò sí ẹnikẹ́ni àfi ajá mi, mi ò lè ṣẹ̀ mọ̀. Mi ò ní láti sa irú ipá náà ṣùgbọ́n tí mo bá wà láyìíká àwọn ènìyàn. Mo lè bá gbogbo èèyàn ṣọ̀rẹ́ dìgbà tí àwọn ènìyàn náà fi máa délé. Mo sì tiẹ̀ ní àwọn èèyàn tó dáa gan nínú ayé mi.
Ẹ gba ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ Ọlọ́run fún ìwòsàn ìmọ̀lára yín. Orí mi ò ẹ ní láti kọ́ bí ẹ ṣe lè kàn wẹ̀ nínú ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi, Ọlọ́run nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi. Ẹ lọ wo ara yín nínú jígí kẹ́ sì sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. Ẹ má gbé ìdíyelé yín lórí bí àwọn ènìyàn ṣe ti hùwà sí yín. Ẹ sì jẹ́ kí ìṣẹ̀dá àwọn ìmọ̀lára yé yín, kí ẹ sì kọ́ bí ẹ ṣe lè ṣe àkóso wọn dípò kí ẹ jẹ́ kí wọ́n máa ṣàkóso yín, nítorí pé ẹ kàn ní ìmọ̀lára nǹkan kan ò túmọ̀ sí pé nǹkan tí ẹ ní láti ṣe ni. Báyìí, ṣé ẹ ti ṣetán láti pààrọ̀ eérú fún ẹwà? Tó bá rí bẹ́ẹ̀, ní láti gbé eérú náà sílẹ̀. Báyìí a máa wo àwọn ẹsẹ̀ Bíbélì kọ̀ọ̀kan tí mi ò mọ̀ tí ẹ bá ń gbọ́ mi ní gbogbo ìgbà, ó lè ti sú yín láti máa gbọ́ nípa ọkùnrin arọ yìí nínú ìwé Jòhánù, ṣùgbọ́n Dave kàn máa ń sọ fún mi lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé tí a bá tún ní láti sọ̀rọ̀ nípa ọkùnrin arọ yẹn lẹ́ẹ̀kan sí i. Inú mi dùn pé mò ń lọ sílùú Madagascar, mi ò tí ì débẹ̀ rí, mo sì lè sọ̀rọ̀ nípa ọkùnrin arọ náà bó bá ṣe wù mí, ẹnikẹ́ni ò sì ní mọ̀. Lẹ́yìn náà màá lọ sílùú Namibia, màá sì tún sọ̀rọ̀ nípa rẹ̀. Nítorí wípé arákùnrin yìí dàbí olórí àpẹẹrẹ ibi tí a wà. Ǹjẹ́ ẹnikẹ́ni wà níbí tí kò tíì gbọ́ mi kí n wàásù nípa ọkùnrin arọ inú ìwé Jòhánù orí 5 rí? Ó dà bẹ́ẹ̀. Dave ní ìkan nínú àwọn ọjọ́ yìí ó kàn lè ṣe odidi àwọn ẹ̀kọ́ onípele dé ìpele nípa ọkùnrin arọ, ó sọ pé ó kàn lè. Torí mo tún máa ń sọ ìtàn nípa pé mo sáré pẹ̀lú ọkùnrin arọ kan ní ilé oúnjẹ fún ìjókòó kan tó kù. Torí náà ó ní, ó lè ní ọkùnrin arọ ní ilé oúnjẹ, ọkùnrin arọ ní Jòhánù orí 5, ó kàn lè kọ́ odidi ẹ̀kọ́ kan nípa ọkùnrin arọ. Rárá, mi ò bá yín sọ̀rọ̀ nípa ọkùnrin arọ tí ilé oúnjẹ, ìtàn mìíràn ni ìyẹn bá lọ. Ó dáa, Jòhánù orí 5. Ẹ kàn máa ní láti bóyá ẹ tún ní láti tún gbọ́ nítorí kò yé yín ní àwọn ìgbà 12 yòókù tí ẹ ti gbọ́, mi ò mọ̀. Báyìí nǹkan náà rèé. Màá kàn sọ fún yín nípa apá kìíní eléyìí, a máa gbé àwọn ẹsẹ̀ Bíbélì mélòó kan yẹ̀ wò. Adágún omi kan wà. Ní ẹ jẹ́ kí n wo ibi tí adágún omi náà wà. Ó súnmọ́ ilẹ̀kùn àgùntàn kan, ó sì jẹ́ Bethesda. Ó sì ní àwọn àgbàlá márùn-ún bí àwọn ilẹ̀kùn níbi tí ẹ ti lè gba àwọn ọ̀nà wọ̀nyí kọjá kẹ́ ẹ sì dédìí adágún omi náà. Láyìíká adágún omi yìí sì ní àwọn oríṣiríṣi arọ àti àwọn aláàárẹ̀ dùbúlẹ̀ sí fún gbogbo ọdún, nítorí pé lẹ́ẹ̀kan lọ́dún, lẹ́ẹ̀kan lọ́dún, áńgẹ́lì kan máa wá, ó sì máa rú omi náà sókè. Ẹnikẹ́ni tó bá sì kọ́kọ́ wọ inú omi náà, ẹnìkan lẹ́ẹ̀kan lọ́dún ló máa rí ìyanu gbà. Báyìí, ṣé ẹ mọ̀? Mo rò pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ṣe nìyẹn. A ò kàn kí ń ṣe nǹkan kan mìíràn fún gbogbo ọdún ju ká sùn sílẹ̀ pẹ̀lú èrò wípé a máa jẹ́ ẹnìkan ṣoṣo náà tó máa rí àṣeyọrí pípé gbà tí kò sì ní láti ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ ni ẹ máa rí gbà lọ́tẹ̀ yìí, mo gbàgbọ́ pé ẹ máa rí gbà lọ́tẹ̀ yìí. Àti pé ẹsẹ̀ 5, ọkùnrin kan wà níbẹ̀ tí ó ti ń ṣàìsàn tí ó fìdí múlẹ̀ tí ó sì ti ń lọ fún ọdún 38. Ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan, láti gbà wọlé ti ní yánpọnyánrin yín. Nígbà tí Jésù rí tí ó dùbúlẹ̀ níbẹ̀ láì nírànlọ́wọ́, tí ó sì mọ̀ pé ó ti pẹ́ tí ó ti wà níbẹ̀ nínú ipò yẹn, ó bi í pé mo nífẹ̀ẹ́ eléyìí, ṣé o fẹ́ ìmúláradá? Ṣé o ṣetán lóòótọ́ nípa fífẹ́ ìmúláradá? Báyìí ẹ jẹ́ kí n kàn dúró níbẹ̀ yẹn fún ìṣẹ́jú kan kí n sọ fún yín pé ṣé ẹ wá sí ìpàgọ́ yìí láti kàn rí bí mo ṣe rí tí mi ò bá sí lórí móhùnmáwòrán ni? Àbí ẹ wá nítorí pé ẹ fẹ́ tara gidigidi mọ́ Ọlọ́run nítòótọ́? Ṣé mo sì lè sọ nǹkan kan fún yín? Nígbàkigbà tí a bá kọjá sí nǹkan tó dára sí i, a máa ń sábà ní láti fi nǹkan kan sílẹ̀ lẹ́yìn. Torí náà, mo kàn fẹ́ sọ wípé ṣé lóòótọ́ lẹ ṣe tán nípa àwọn ìyípadà ayé yín tí ẹ nílò? Ṣé ẹ ṣetán láti yí padà dípò kẹ́ ẹ kàn fẹ́ kí Ọlọ́run yí àwọn yòókù tí wọ́n wà láyìíká yín padà? Kẹ́ ẹ bá lè ní ayé tó dára. Ẹ ṣé mọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ lóòótọ́.
Nígbà náà Ọlọ́run lè fún yín ní ẹwà fún eérú, òróró ayọ̀ fún ọ̀fọ̀, aṣọ ìyìn fún ẹ̀mí ìwúwo. Ẹ lè di irúgbìn tí Olúwa, igi òdodo tó ń fògo fún Ọlọ́run ní gbogbo ọjọ́ ayé yín. Tẹ́ ẹ bá ṣetán lóòótọ́ nípa ìmúláradá. Báyìí ẹ jẹ́ kí n kàn sọ eléyìí bóyá fún ìṣẹ́jú 2. Tí ẹnikẹ́ni nínú wa bá ṣetán nípa níní ìlera àti jíjẹ́ onígbàgbọ́ aṣẹ́gun gidi, ẹ jọ̀ọ́ ẹ tẹ́tí gbọ́ nǹkan tí mo máa sọ. Ẹ máa nílò ohun kan. Tí ẹ ò bá sì ní ṣe ohun kan yìí, nígbà náà ohun mìíràn tí ẹnikẹ́ni bá ṣe fún yín ò lè láéláé ṣiṣẹ́. Ẹ máa ní láti kọ́ bí a ṣe ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò rò wípé wọ́n kàn lè rọ yín yó pẹ̀lú ìṣẹ́gun. Mo dúpẹ́ pé ẹ̀ ń gbádùn ètò orí móhùnmáwòrán mi, mo sì gbàdúrà pé ẹ máa máa wò ó lójoojúmọ́. Mo dúpẹ́ gidi wípé ẹ wá sí ìpàgọ́ yìí, ṣùgbọ́n máa sọ fún yín. Ẹ ní láti ní àkókò ìkẹ́kọ̀ọ́ tiyín, ẹ̀yin, Bíbélì yín, ìwé kan, Ẹ̀mí Mímọ́. Nítorí pé olùkọ́ ni mí, Ẹ̀mí Mímọ́ ni olùkọ́ àgbà. Mo sì lè fún yín ní ẹyọ eré ìdárayá ìrújú kan, bóyá ẹ lè lọ sí ilé ìjọsìn láàárọ̀ ọ̀la, àlùfáà yín lè fún yín ní ẹyọ eré ìdárayá ìrújú kan. Ìyẹn sì dáa. Ẹ nílò gbogbo wa. Ọlọ́run fi àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ fúnni fún ìdàgbàsókè ara kí wọ́n bàa lè jáde síta láti lọ ṣe iṣẹ́ náà. Ṣùgbọ́n ohunkóhun ò ní rọ́pò àsìkò yín pẹ̀lú Ọlọ́run o. Tí ẹ bá máa bi mí léèrè nǹkan ẹyọ kan tí mo máa ń ṣe tí mo gbàgbọ́, tí mo bá lè ní nǹkan kan wà tí mo máa ń ṣe tó ń ràn mí lọ́wọ́ láti jẹ́ ẹni tí mo jẹ́ kí n sì ṣe nǹkan tí mò ń ṣe, màá ní láti sọ wípé ó jẹ́ àkókò mi àràárọ̀ pẹ̀lú Ọlọ́run. Mi ò sì sọ wípé nǹkan kan bàbàrà máa ń ṣẹlẹ̀ lójoojúmọ́ o. Ní tòótọ́ màá kàn sọ wípé púpọ̀ nínú àwọn ọjọ́ wọ̀nyẹn kàn ṣáà máa ń wà bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n máa sọ nǹkan tí mo gbàgbọ́ fún yín, mo sì gba eléyìí gbọ́ pẹ̀lú gbogbo ọkàn mi. Mi ò rò wípé nǹkan tí mò ń ṣe ní àkókò yẹn ló tiẹ̀ mú irú ìyàtọ̀ yẹn wá. Mo rò pé nǹkan tí ó ń fún Ọlọ́run lọ́wọ́ ni pé a wá bá òun, a sì ń fún òun ní àkókò. Nítorí pé nípa ṣíṣe ìyẹn, à ń sọ wípé mi ò lè ṣe nǹkan kan tó níyì láìsí ọ. Ẹnikẹ́ni tí kò bá sì ráàyè láti lo àkókò pẹ̀lú Ọlọ́run, bóyá kò ráàyè, ó ṣeéṣe kó jẹ́ pé wọn ò kúkú ṣe nǹkan kan tí ó ń so èso rere kankan nínú ayé yín. Mi ò sì sọ eléyìí láti jẹ́ kí ẹnikẹ́ni banújẹ́ o. Ó jẹ́ apá kan nínú ayé yín tí èṣù ti máa bá yín jà ju ibòmíràn lọ. Ó máa ń dẹ́rù bá gidi láti rò pé ẹ tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní mọ Ọlọ́run fúnra yín. Hábà ẹ ò lè ní ìgbàgbọ́ àlòkù o. Ẹ nílò ìbáṣepọ̀ tiyín pẹ̀lú Ọlọ́run, ìrírí tiyín pẹ̀lú Ọlọ́run. Arákùnrin kan wà níbẹ̀ tí ó ti ń ṣàìsàn fún ọdún 38 nígbà tí Jésù rí tí ó dùbúlẹ̀ níbẹ̀, ó sọ wípé ṣé lóòótọ́ ló fẹ́ ní ìmúláradá, ṣé lóòótọ́ ló ṣe tán? Ẹsẹ̀ keje, aláìsàn náà dáhùn pé orí mi ò mọ̀kàn nífẹ̀ẹ́ eléyìí, alàgbà ń kò ní ẹni tí yóò gbé mi sínú adágún nígbà tí omi bá rú pọ̀. Nígbà tí wọn ò bá fi dé ibẹ̀, ẹlòmíràn á ti wọ inú omi síwájú mi. Bẹ́ẹ̀ ni Jésù, mo fẹ́ ìmúláradá ṣùgbọ́n mi ò ní ẹnikẹ́ni tó máa gbé mi sínú adágún omi náà. Nígbà tí mo bá tiẹ̀ tún gbìyànjú, ẹlòmíràn sábà máa ń ṣíwájú mi débẹ̀ ni. Ṣé ẹ sì mọ nǹkan Jésù ò sọ wípé ó mà ṣe o. Ó mà ṣe ni láàánú fún ọ o. Ọ̀rọ̀ ẹ yé mi. Ó sọ pé ẹsẹ̀ kẹjọ, dìde. Mélòó nínú yín lórí àmì àṣẹ yẹn? Dìde. Mo sì nífẹ̀ẹ́ apá ibí yìí. Ká ẹní rẹ, aṣọ ibùsùn rẹ kí o máa rìn. Torí náà kò kàn sọ pé dìde lásán, ó sọ pé pa àbàṣà tó ti ṣe fún ọdún 38 tó ti dùbúlẹ̀ sí bímọ.
Kíkàánú ara wa. A sì ní láti dẹ́kun ríronú wípé ilé ayé jẹ wá ní nǹkan kan. Gbogbo ọ̀nà tá a fi ń ronú lóde òní, gbogbo ìrònú nǹkan tó yẹ mí yìí. Orí mi ò kì í kàn ṣe wípé ó burú jáì nìkan o, ṣùgbọ́n ó tún léwu gidi gan ni. Kò sẹ́ni tó jẹ mí ní nǹkan kan. Kì í ṣe ẹ̀bi ẹlòmíràn wípé bàbá mi fipá bá mi lò pọ̀ o. Wọn ò sì ní láti san án fún mi padà. Torí pé Ọlọ́run sọ pé òun yóò san án fún mi padà. Ó máa fún mi ní ìlọ́po méjì. Ìlọ́po méjì nǹkan tí mo kọ̀ tí mo sì fi sílẹ̀. Ṣùgbọ́n mi ò lè láíláí gba ìlọ́po méjì Ọlọ́run. Tí mo bá di ìwà burúkú mi mú, ìkáàánú ara mi, èròǹgbà ohun tó yẹ mí, ìgbéraga tó hàn lórí èjìká mi. Ẹ ní láti gbé àwọn eérú náà sílẹ̀. Ábà. Ṣé ẹ sì mọ̀ kí n sọ tòótọ́? Nígbà tí ẹ bá ti ní ìpalára fún ìgbà pípẹ́, nǹkan kan bí àìsí láyé kan wà tó máa ń sọ̀kalẹ̀ léyìn. Mo sì kórìíra láti sọ eléyìí, ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mo bá ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan báyìí, mo lè fojú wo àwọn èrò kí n sì lè mọ ẹni tí ọ̀rọ̀ mi ń yé àti ẹni tí kò yé. Àti pé nítorí pé ìṣáná ìyè kan wà tí ó máa ń wọnú àwọn èèyàn tí wọ́n bá ń ní òye ọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn èèyàn ti ní ìpalára tó burú fún ìgbà pípẹ́ débi pé wọ́n kàn dàbí. Ẹ rú ìrètí yín sókè lónìí. Ọlọ́run kàn ń gbìyànjú láti ṣáná sí ìrètí kékeré kan ní inú yín. Ìrètí sì jẹ́ ìfojúsọ́nà pẹ̀lú ìdùnnú pé nǹkan rere kan máa ṣẹlẹ̀. Ẹ tẹ̀síwájú, mo dán yín wò láti kàn ní. Kódà ìrètí kínkínní bíntín kan, ìgbàgbọ́ bíi ti èso ewéko lè ṣí òkè ńlá nídìí. Ẹ kàn tẹ̀síwájú kẹ́ ẹ sì dànù bí èṣù. Kẹ́ ẹ kàn sọ ọ́ síta wípé nǹkan rere kan máa ṣẹlẹ̀ nínú ayé mi. Àmín. Ọlọ́run ṣèlérí ìyípadà fún wa, kò kí ń ṣe ìpòórá ṣùgbọ́n ìyípadà. Ẹni hàn? Ẹ ṣe mọ̀, Íńọ́ọ̀kù pòórá. Ó kàn ṣàdédé má sí ní ibi mọ́, ó sì wà pẹ̀lú Ọlọ́run, ṣe mọ̀. Ọlọ́run ò ṣèlérí ìyẹn fún wa nígbà tí ó bá dórí ìdàgbàsókè ẹ̀mí àti ìyípadà nínú ayé wa. Íńọ́ọ̀kì pòórá nítorí pé ó súnmọ́ Ọlọ́run débi pé kò lè dúró sí ibí rárá mọ́. Mi ò ní kọ díẹ̀ nínú ìyẹn, ṣùgbọ́n mo sì ní púpọ̀ láti ṣe. Báyìí nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni wípé ṣe mọ̀, ẹ ò lè rí àṣeyọrí oníkíákíá o. Kò dàbí ìgbà tẹ́ bá ń ra oúnjẹ ní búkà. Tí ẹ bá fẹ́ lálùyọ, ẹ ní láti là á kọjá. Ẹ ò ní wakọ̀ kọjá, ẹ máa là á kọjá ni. Ní Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 18, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ẹsẹ̀ 17 báyìí. Ǹjẹ́ Olúwa tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ni ẹ̀mí mímọ́, níbikíbi tí ẹ̀mí Olúwa bá wà, òmìnira wà níbẹ̀. Òmìnira kúrò nínú ìgbèkùn. Kò sí aṣọ tí ó bò wá lójú. Ṣé ẹ sì mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìwàásù ló wà níbí? Kókó ẹ̀ ni pé nígbà tí ó sọ pé kò sí aṣọ tó bò wá lójú, ó túmọ̀ sí pé ẹ ní láti ka ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú gíláàsì oore ọ̀fẹ́ ní ojú yín, kẹ́ má kà bí òfin. Nítorí nígbà tí Mósè gba òfin náà, kódà òfin náà fi ògo ńlá sí ojú rẹ̀ débi pé ó ní láti fi aṣọ bojú rẹ̀. Ṣùgbọ́n báyìí Ọlọ́run sọ pé tí ẹ bá fẹ́ wá sí abẹ́ májẹ̀mú tuntun yìí tí mò ń fi fún yín, májẹ̀mú oore ọ̀fẹ́ yìí, ẹ ní láti ṣọ́ra wípé ẹ ò ka gbogbo nǹkan tó wà nínú ibí yìí bíi pé mo ní láti, ṣùgbọ́n kẹ́ ẹ kà bíi ó ga, ó ga jù èmi nìkan tán, sì wo nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ayé mi. Ẹ ò ní láti fipá gbàdúrà, ẹ ń gbàdúrà ni. Ẹ ò ní láti fipá fífúnni, ẹ ń fífúnni ni. Ẹ ò ní láti fipá nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ẹ ń nífẹ̀ẹ́ àwọn ènìyàn. Ẹ ò ní láti fipá dáríjì àwọn ènìyàn, ẹ ń dáríjì àwọn ènìyàn ni. Ẹ ò ní.
Ní láti jẹ́ ìbùkún, ẹ lè dìde kẹ́ ẹ sì máa kanra kí ẹ kàn máa ní àwọn ènìyàn lára ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́. Ṣùgbọ́n ẹ ò ní láti gbé ayé bẹ́ẹ̀ yẹn nítorí pé ó wá láti tú wa sílẹ̀ ju ohunkóhun lọ látọwọ́ ara wa. Òmìnira fún mi ní ìsìn kì í ṣe níní láti bínú ju ìṣẹ́jú 7 péré lọ nítorí pé ọkọ mi ra ọkọ̀ sáré-sáré tí mi ò fẹ́ kó rà. Bẹ́ẹ̀ ni ẹ ò sì níbí láti gbọ́ ìtàn Déèfù lálẹ́ àná, mi ò sì ní tún sọ mọ́. Ẹ máa tún sọ Déèfù ra ọkọ̀ kan tí mi ò fẹ́ kó rà. Ó yẹ jẹ́ ká gé ìtàn náà kúrú. Mo wà ní orí ibùsùn mi, ó tiẹ̀ kù díẹ̀ kí n sùn lọ ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi bá dún. Ó ní èmi àti Dání, ìyẹn ìkan nínú àwọn ọmọ wa, wà lọ́dọ̀ àwọn tó ń ta ọkọ̀ Fọ́ọ̀dù. Mo ní kí lẹ̀ ń ṣe níbẹ̀, mo rò pé eré gọ́ọ̀fù lẹ fẹ́ lọ gbá ni. Ló bá sọ pé nígbà tí a ṣe tá a lọ sọ́dọ̀ àwọn tó ń ta ọkọ̀ Fọ́ọ̀dù. Ṣé o mọ ọkọ̀ kan wà níbí tí ó wù mí gan láti rà ní ẹsẹ̀kẹsẹ̀, inú mi dàbí. Torí ṣe màá ti fẹ́ra tipẹ́tipẹ́, a ti sọ̀rọ̀ nípa kíní ọkọ̀ yìí láìmọye ìgbà, ṣé mọ̀? Ṣé ọ̀rọ̀ mi ń yé ìkankan nínú àwọn obìnrin? Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa. Àní ẹ lè wá ọkọ̀ kan náà di ìgbà tí ẹsẹ̀ rẹ fi máa yọ dànù, ṣùgbọ́n ṣé mọ̀? Mo sọ pé o ní ọkọ̀ tí kò bàjẹ́ kẹ́ ẹ. Ṣé o fẹ́ ta ọkọ̀ yẹn ni? Rárá o, ọkọ̀ ìdíje ni eléyìí jẹ́. Mo ní Déèfù, ọmọ ọdún 74 ni ẹ. Jọ̀ọ́. Kí ló fẹ́ fi ọkọ̀ ìdíje tó máa ń pariwo yìí ṣe tó jẹ́ pé tó bá dúró lójú ọ̀nà, ó kàn máa dúró síbẹ̀, á sì máa kùn ni? Mo ní ṣé o rò wípé mo máa dàbí aláwàdà nínú eléyìí ni? Kò burú ká má fa ọ̀rọ̀ gùn. Ó hàn kedere pé ó wù ú gan láti rà á. Àmọ́ kàn ti kọ́ láti gbà pípẹ́ wípé kò sí nǹkan tó wúlò láti jà lé lórí. Ṣé mọ̀? Mi ò ní okun àti agbára láti máa bínú mọ́. Ṣẹ́nikẹ́ni wà nílé lónìí? Mélòó nínú yín ni kò ní agbára láti máa bínú mọ́ nípa nǹkan tí ẹ ò kúkú lè ṣe nǹkan kan nípa? Ṣùgbọ́n ó ń bíni nínú díẹ̀ nígbà tí ẹnìkan bá ń ṣe nǹkan tí ẹ ò fẹ́ràn tí wọ́n sì wá fún yín ní ẹsẹ̀ Bíbélì kan láti tì í lẹ́yìn. Ṣé ẹ sì rí ìṣòro ibẹ̀ ni pé a ò ní àyè kankan nínú gáréèjì láti wa ọkọ̀ náà sí? Lẹ́yìn tí a bára wa sọ̀rọ̀ tán, mò ń rò pé ibo ló máa gbé ọkọ̀ náà sí ni mo bá pè é padà, mo sì sọ pé ibo ló máa gbé ọkọ̀ náà sí gan-an. Ó ní ẹ, mò ń rò pé bóyá ìwọ lè ta ọkọ̀ tiẹ̀. Ẹ kó má bàa kàn dùn bí àìdá, mi ò wa ọkọ̀ náà mọ́ gan pàápàá. Ṣé ẹ mọ̀, ṣùgbọ́n ó àní ọdún 7 ni ìrìn sì ti lọ lórí rẹ̀ dáadáa. Déèfù ló rà á fún mi, ó kàn jẹ́ ọkọ̀ kékeré kan tó lẹ́wà ni. Ṣé ẹ sì mọ̀, mo ti sọ láìmọye ìgbà ní ọdún 2 tó kọjá yìí, jẹ́ ká kàn ta ọkọ̀ yẹn ká wá nǹkan ṣe sí i. Òun sì sọ pé rárá o, ò fẹ́ ta ọkọ̀ yẹn o. Èmi ni mo rà á fún ẹ, ọkọ̀ ẹ nìyẹn, mo fẹ́ kí o tọ́jú rẹ̀ o. Torí náà, nígbà tí mo bí nípa ibi tó máa wa ọkọ̀ náà sí, ó sọ pé ẹ kàn. Mo rò pé ká ta ọkọ̀ tiẹ̀, mo sọ pé dúró náà o. Mo rò pé o ò fẹ́ kí n ta ọkọ̀ mi ni. A ti ń fa eléyìí fún ìgbà pípẹ́, o sì ń tẹnumọ́ pé kí n má tà á. Ó ní ìwé oníwàásù sọ pé àkókò wà fún gbogbo nǹkan. Ó yá báyìí, ṣé díẹ̀ nínú àwọn obìnrin lè sọ wípé págà sí Déèfù? Bẹ́ẹ̀ ni, ó yẹ ẹ̀yin ọkùnrin ẹ sọ fún pé káre Déèfù. Ó dá ẹ gbọ́nra, ẹ jẹ́ ká tún wọnú ẹ̀mí lọ. Nǹkan náà rèé, òmìnira leléyìí. Wípé mi ò ní láti bínú, wípé mi ò ní láti ṣe àkóso ipò náà. Wípé mi ò lè rí ọ̀nà mi gbà kí n dẹ̀ sì ní ìdùnnú. Hábà, mi ò ní ìpalára mọ́ o. Ó ń tu àwọn tí ọkàn wọn bàjẹ́ nínú. Ó di ọgbẹ́ wọn, ó sì wú àwọn egbò wọn sàn. Ó fún wọn ní ẹwà dípò eérú, òróró ayọ̀ fún ọ̀fọ̀, aṣọ ìyìn fún ẹ̀mí ìwúwo. Ó sì jẹ́ Ọlọ́run ìdájọ́ tó ń fún yín ní ẹ̀bùn ìlọ́po méjì fún gbogbo nǹkan tí ẹ pàdánù. Ṣé ẹ ti ní ìpalára ní àtẹ̀yìnwá? Ṣé ó ṣe yín bíi pé ẹ ṣèṣe nínú ọkàn yín àbí pé ẹ ní ìbàjẹ́ ọkàn? Ṣé ẹ mọ̀ Ọlọ́run fẹ́ pààrọ̀ ìbàjẹ́ ọkàn yẹn fún ìsọdi pípé? Ó fẹ́ fún yín ní ẹwà fún eérú. Ṣùgbọ́n ẹ ní láti ṣetán láti fi eérú náà sílẹ̀, a ní láti dẹ́kun bíbojú wẹ̀yìn, ká sì bẹ̀rẹ̀ sí ní wo ọjọ́ ọ̀la. Ọlọ́run ní àwọn nǹkan ribiribi ní ìpamọ́ fún yín.
Ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.